Èyí làwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá tó ṣẹlẹ̀ lágbo àwọn òṣèré ilé wa lọ́sẹ̀ tó kọjá yìí. Kí ni Fẹ́mi Adébáyọ̀, Fúnkẹ́ Akíndélé sọ lórí ẹ̀sùn àjọṣepọ̀ tí wọ́n fi kàn wọ́n? Kí ló ṣẹlẹ̀ sọ́mọ Dayọ̀ Amusa? Kí ló dé táwọn kan ń bínú sí Òjòpágógó onítìátà? Kí ló ṣẹlẹ̀ sọ́mọ Bọ́sẹ̀ Akínọlá ní Canada? Ṣé ẹ ti gbọ́ṣẹ́ tí Ìyábọ̀ Òjó rán sáwọn èèyàn yìí? Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ lágbo àwọn òṣèré wa lọ́sẹ̀ tá a lò kọjá yìí tá a fẹ́ kí tí ẹ̀yin olólùfẹ́ wọn di sí. Díẹ̀ nínú wọn la mú wá fún ìgbádùn yín. Bá a ṣe ń sọ yìí, inú ìdùnnú àti ayọ̀ ni ọ̀kan nínú àwọn òṣèré ilé wa tó tún jẹ́ gómìnà fẹ́gbẹ́ àwọn onítìátà nípìnlẹ̀ Ọ̀yọ́, Bọ́sẹ̀ Akínọlá wà báyìí o. Béèyàn sì gẹṣin inú arẹwà òṣèré tí gbogbo èèyàn fẹ́ràn dáadáa náà, tóun kò ní í kọsẹ̀. Èyí kò ṣẹ̀yìn bí ọmọ òṣèré yìí tó jẹ́ ọkùnrin tórúkọ rẹ̀ ń jẹ́ Olúwatósìn ṣe jáde níléèwé gíga kan nílùú òyìnbó, ìyẹn lórílẹ̀‐èdè Canada lọ́hùn-ún. Kì í ṣe pó jáde níléèwé yìí nìkan kọ́, ipò àkọ́kọ́ tí wọ́n ń pè ní first class ni ọmọ náà mú jáde nínú ẹ̀kọ́ rẹ̀. Èyí jẹ́ ìwúrí àti ìdùnnú fún òṣèré yìí, kò sì lè pa ìdùnnú rẹ̀ mọ́ra nígbà tó gúnlẹ̀ sórílẹ̀‐èdè Canada níbi tọ́mọ náà ti kẹ́kọ̀ọ́ gboyè. Pẹ̀lú ìdùnnú lobìnrin tó mọ́ lára dáadáa náà fi kọ̀rọ̀ nípa àṣeyọrí ọmọ rẹ̀ báyìí pé, ọkàn mi kún fún ọpẹ́ tó pọ̀ jùlọ. Lónìí, mò ń wo ọmọ mi tó parí ẹ̀kọ́ rẹ̀ pẹ̀lú àṣeyege tó ga jùlọ. Bí ó sì lè pa ẹkún ayọ̀ tó ń jáde lójú mi mọ́ra. Jésù, ó ṣeun o. Láti ọjọ́ àkọ́kọ́ tó ti bẹ̀rẹ̀ lẹ ti di ọwọ́ rẹ̀ mú. Lásìkò ìpèníjà, ẹ fún un lókun, kò fìgbà kankan dójú tì mí. Gbogbo ohun tó yẹ tó sì pè fún láti rí i pé òun ṣàṣeyege ló ṣe. Ó jẹ́ ohun ìwúrí fún mi láti pè é ní ọmọ mi. Kì í ṣe pé ó parí ẹ̀kọ́ rẹ̀ yìí lásán, ó parí pẹ̀lú ipò tó dáa. Fún gbogbo abiyamọ tó ń gbọ́ Ọlọ́run gbọ́ fúnrú àsìkò báyìí, ẹ má mikàn, Ọlọ́run jẹ́ olótìtọ́. Lónìí, mo nawọ́ mi méjèèjì sókè, mo sì gbóṣùbà ńlá fún Ọlọ́run tó mú kó ṣeé ṣe. Iléèwé gbogbonìṣe tórúkọ rẹ̀ ń jẹ́ Lethbridge Polytechnic tó wà lórílẹ̀‐èdè Canada lọmọ yìí ti kẹ́kọ̀ọ́ gboyè. Ọ̀pọ̀ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ni wọ́n ti ń bá a yọ̀, tí wọ́n sì ń kí kú oríire, tí wọ́n ń gbàdúrà fọmọ náà pé ohun rere ni yóò fìwé ẹ̀rí náà ṣe. Lára àwọn tó ti bá Bọ́sẹ̀ Akínọlá yọ̀ ní ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ tí wọn kì í já lẹ́yìn ara wọn, Rukayat Lawal tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Ìbàdàn. Níṣẹ́ ló kọ ọ́ pé, kú oríire o, Àmọ̀kẹ́, ayọ̀ wa yóò kalẹ̀ lágbára Ọlọ́run. Wàá ṣọ̀pọ̀ àṣeyọrí sí i o, Olúwatósìn, ohun ìwúrí ló jẹ́ fún wa. Bákan náà ni Múyìwá Adémọ́lá, Lálá, Táwà Ajíṣefínní, Aisha Lawal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ti kí òṣèré yìí kú oríire. Dayọ̀ Amusa ti ń kánjú o, èyí lohun tó sọ nípa ọmọ ẹ̀. Inú ẹni kì í dùn ká pamọ́ra lòṣèré ilé wa tó ṣẹ̀ṣẹ̀ bímọ láìpẹ́ yìí, Dayọ̀ Amusa fọ̀rọ̀ náà ṣe. Bẹ́ẹ̀ lójú ń kan arẹwà òṣèré yìí gidigidi. Ó fẹ́ kọ́mọ rẹ̀ tètè dàgbà lójú rẹ̀, kó ti máa rìn, kó ti máa jẹun, kó ti máa ṣeré kiri bí àgbàlagbà ló wu òṣèré yìí. Àwọn èèyàn sì ti ń sọ pé bó ṣe lérò lọ́kàn rẹ̀ fọmọ náà ni yóò rí fún un. Ọjọ́ kì í gbé o. Ṣé lọ́sẹ̀ tó kọjá yìí lọmọ náà pé oṣù 6 nílé ayé? Ká ṣáà sọ pé oṣooṣù ní Dayọ̀ ń ṣàjọyọ̀ ọmọ náà. Ìyẹn Olúwafìrè wá mi rí. Ó gbáwòrán rẹ̀ jáde ńgbà tó póṣù kan, oṣù kejì, oṣù kẹta, títí tó fi wá pé ọmọ oṣù 6 lọ́sẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí. Òṣèré yìí kò sì lè pa ìdùnnú rẹ̀ mọ́ra pẹ̀lú bó ṣe kọ sí abẹ́ fọ́tò náà pé ìlàjì ọdún ti kọjá báyìí, ọjọ́ kì í pẹ́ rárá o. Ṣùgbọ́n ohun ìwúrí ló jẹ́ fún wa láti jẹ́ òbí rẹ̀. A ò lè dúró rárá, bẹ́ẹ̀ lójú sì ń kán wa láti rí ẹ bí o ṣe ń dàgbà tí o sì bẹ̀rẹ̀ ìrìn àjò ìgbé ayé míì tí wàá bẹ̀rẹ̀ sí jẹ oríṣiríṣi oúnjẹ àtàwọn nǹkan ìpanu gbogbo. Àwa ìyá àti bàbá rẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló sì ń kí Olúwafìrè wá mi rí pókó ayẹyẹ àyájọ́ oṣù kẹfà tó délé ayé. Bẹ́ẹ̀ ni wọ́n sì ń rọ̀jò àdúrà lé lórí pé Ọlọ́run yóò dọ́mọ náà sí, yóò dàgbà, yóò sì ṣe rere. Ṣé kò lè ṣe kó má rí bẹ́ẹ̀? Òṣèré yìí ló mọ ohun tójú rẹ̀ rí ńgbà tí ò tí ì rọmọ náà bí. Níbi tó burú dé, àwọn èèyàn fọmọ bú u, wọ́n sì ṣe yẹ̀yẹ́ rẹ̀, tóun pàápàá sì ti sọ ìrètí nù kó tóó di pọ́lọ́run fìrè wá a rí tó sì pèsè ọmọkùnrin làǹtìlanti fún un. Fúnkẹ́ Akíndélé ti sọ̀rọ̀ o. Bí ò bá jọ̀kan nínú àwọn olólùfẹ́ Fúnkẹ́ Akíndélé tó kọwọ́ bọ̀ lẹ́nu lórí ayélujára, kò jọ párẹwà òṣèré tó ń ṣe dáadáa nínú iṣẹ́ tó yàn láàyò náà ṣetán láti gbin pínpín Lórí ọ̀rọ̀ kan tí wọ́n ń sọ nípa àjọṣepọ̀ òun àti Fẹ́mi Adébáyọ̀, èyí tó ti ń jà ràìnràìn lórí ayélujára. Kì í kúkú ṣe pé Fúnkẹ́ fèsì bẹ́ẹ̀ náà. Ọmọkùnrin kan ló kọ sórí ìkànnì Fúnkẹ́ pé kó jẹ́ kóun kúkú fi ṣaya ń tòun jàre. Ó jọ pariwo tó ń lọ níta nìyẹn náà rí tó fi ní kí Fúnkẹ́ wá fòun Ṣadé orí. Ṣùgbọ́n òṣèré tó mọṣẹ́ tíátà dojúdojú táwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní Lefty yìí kò jẹ́ kọ́rọ̀ ọ̀hún tutù tó fi dọ́mọkùnrin náà lóhùn bí eré bí àwàdà. Fúnkẹ́ Akíndélé ní òun ò wọ́kọ o, ọ̀rọ̀ ọkọ jìnnà sóun lọ́wọ́ tá a wà yìí. Lefty ní husband no, iṣẹ́ yes, business yes, owó yes, kí n tọ́jú ara mi gẹ́gẹ́ bí ìlúmọ̀ọ́ká tí mo jẹ́ yes, kí n tọ́jú àwọn ọmọ mi yes, kí n ran àwọn ẹlòmíì lọ́wọ́ yes, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ọlọ́kọ dé no. Fúnkẹ́ ní lọ́wọ́ tóun wà yìí kò sọ̀rọ̀ ọkọ ń bẹ̀ rárá o, tá ò bá sì ní í purọ́. Bó bá jẹ́ ti ká múra ṣiṣẹ́ ẹni ni, ẹni tí ó tòkìtì bí ọ̀bọ ò tí ì sí o, nítorí bá a ṣe ń sọ yìí, oko eré lòṣèré náà wà tó ń po fíìmù rẹ̀ Ayétòrò apá kejì pọ̀. Ká mú tẹ̀gàn kúrò, iṣẹ́ ńlá ló ń ṣe lórí ẹ̀. Yàtọ̀ sí páwọn òṣèré tó ṣẹ̀ṣẹ̀ ń gòkè tó fẹ́ káwọn náà rọ́wọ́ mú, àtàwọn tí wọ́n ti mọ̀ tẹ́lẹ̀ ló kó jọ sínú eré náà. Ojoojúmọ́ ni wọ́n ń polówó eré tó fẹ́ gbé sórí YouTube yìí. Pẹ̀lú gbogbo ìpolówó tóun àtàwọn tí wọ́n kópa nínú eré náà sì ń ṣe, ẹ̀ ń bá ti róyún Fúlàní yóò ti mọ̀ pé pupa ni ó fi bí lọ́rọ̀ náà. Kò sáríyànjiyàn nínú pé fíìmù tí Fúnkẹ́ ń pòpọ̀ yìí ó ṣe dáadáa tó bá jáde. Ohun tọ́pọ̀ èèyàn fi ń kan sáárá sí i lórí iṣẹ́ yìí ni àwọn òṣèré tó jẹ́ pé àwọn èèyàn gbórúkọ wọn, tó jẹ́ pé ó ṣeé ṣe kó jẹ́ fíìmù náà ni yóò gbé wọn jáde ló kó síbẹ̀ tó pọ̀ dáadáa. Ẹ̀rín àríntàkìtì sì ń dúró de àwọn olólùfẹ́ Fúnkẹ́ tí fíìmù náà bá jáde, nítorí àwọn aláwàdà ló pọ̀ ńbẹ̀ rẹpẹtẹ. Lára àwọn òṣèré tí Fúnkẹ́ pè síbi iṣẹ́ ọ̀hún ni Kàmọ́ tó máa ń sábà pè Fúnkẹ́ ní ìyá mi, Fúnmi Àwẹ́lẹ́wà táwọn olólùfẹ́ rẹ̀ fẹ́ràn láti máa pè ní Mọ́rílì. Bákan náà ni Tósìn Ọláníyan tó máa ń ṣàwàdà bíi kàsí nǹkan ní Erékéré, Pretty Fọlá, Táǹwá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní báyìí o, Fúnkẹ́ ti fi style dáwọn tí wọ́n ń sọ pé òun àti Fẹ́mi ní nǹkan pọ̀ lóhùn o. Ó ní lọ́wọ́ tóun wà yìí, òun ò ráàyè ọkọ o, òun ò sì wọ́kọ. Iṣẹ́, owó, kókó òun lọ síwájú, kóun sì tọ́jú àwọn ọmọ òun àtàwọn tó yí òun ká ló wà lọ́kàn òun. Fẹ́mi Adébáyọ̀ náà fi style ta sáwọn tó ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó rẹ̀ tí wọ́n ló ti dàrú. Ọ̀rọ̀ ò fi bẹ́ẹ̀ yàtọ̀ lọ́dọ̀ ọmọkùnrin tọ́lọ́run ń gbà fún lọ́wọ́lọ́wọ́ báyìí nídìí iṣẹ́ tíátà, Fẹ́mi Adébáyọ̀. Fìlà máwòbẹ̀ lọmọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ gbàmì ẹ̀yẹ òṣèrékùnrin tó ṣe dáadáa jù náà dé ní tiẹ̀. Ṣùgbọ́n kò jẹ́ kọ́rọ̀ náà lọ bẹ́ẹ̀. Ọmọkùnrin tí bàbá rẹ̀ náà jẹ́ òṣèré yìí máa ń jùkọ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan sáwọn aláyọ̀nùsọ. Bí òwe, bí àṣàmọ̀ lọmọkùnrin tí wọ́n tún máa ń pè ní Jẹ̀lílì Onísòyí fi ń dáwọn tí wọ́n ń sọ̀rọ̀ pégbéyàwó rẹ̀ ti dàrú lóhùn. Orin kan táwọn èèyàn ń kọ báyìí pé "I cannot turn back o, it is already too late o, I have already gone too far o, it is already too late" ni òṣèré náà kọ́kọ́ gbé sí i. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n tiẹ̀ kọ́kọ́ ń ṣe ọ̀rọ̀ orin yìí túmọ̀. Ohun táwọn èké àdúgbò sì ń sọ ni pé ìyẹn Aládùkẹ́ ní Fẹ́mi ń fọ̀rọ̀ orin náà bá wí pé òun ò lè padà sọ́dọ̀ rẹ̀ mọ́. Ṣùgbọ́n àwọn kan sọ pé kò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn míì gbàgbọ́ pé kò sóhun tọ́lọ́run ò lè ṣe. Wọ́n ní Memunat pàápàá yóò ti kẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, tóun pàápàá yóò sì so ewé agbéjẹ́ mọ́wọ́, ìyẹn tọ́lọ́run bá bá wọn yanjú ọ̀rọ̀ náà tán. Nígbà tí òṣèré yìí yóò sì tún kọ ọ̀rọ̀ sábẹ́ fọ́tò míì tó tún gbé jáde, ó kọ ọ́ síbẹ̀ pé oòrùn rọra tún yọ yẹ́ẹ́ sí orúkọ mi láìpẹ́ yìí. Mò ń rìn, kì í ṣe pé mo jẹ́ alágbára fúnra mi, ṣùgbọ́n nítorí àgbékalẹ̀ Ọlọ́run ló ń tọ́ gbogbo ìgbésẹ̀ mi sọ́nà. Ṣùgbọ́n nítorí ìfẹ́ Ọlọ́run fún mi ní àgbékalẹ̀ ìtọ́sọ́nà àti ìran tí mo ní kò jẹ́ kí ẹsẹ̀ mi yọ̀ ṣubú. Báyìí ni Fẹ́mi kọ àwọn ọ̀rọ̀ náà. Yàtọ̀ sí èyí, òṣèré náà pàápàá kò dúró. Ẹnu iṣẹ́ rẹ̀ ló wà lóko eré tí wọ́n ti ń ya fíìmù Agẹṣinkólé apá kejì, fíìmù rẹ̀ tó gba àmì ẹ̀yẹ lọ́dún tó kọjá. Apá kejì rẹ̀ wọ́n ń yà lọ́wọ́ báyìí. Tọ́pọ̀ àwọn òṣèré tó lórúkọ sì ti wà lóko eré pẹ̀lú rẹ̀, tíṣẹ́ ti ń lọ ní rẹbutu. Àdúrà làwọn èèyàn ń gbà pé kọ́lọ́run dá síjà tó ń lọ láàrin òun àti ìyàwó rẹ̀, tí wọ́n sì ń gbàdúrà pé kí Ọlọ́run ṣe ọkọ alálùbáríkà fún Fúnkẹ́ Akíndélé náà. Ṣùgbọ́n lójú tàwọn kan, wọ́n ní kò sóhun tó burú báwọn òṣèré méjèèjì bá fẹ́ra wọn. Wọ́n ní Mùsùlùmí ní Fẹ́mi Adébáyọ̀, Wọ́n ló tún dàbíi páwọn méjèèjì mọ́wọ́ ara wọn dáadáa. Àwọn kan máa ń bínú sójòpagogo onítíátà, èyí lohun tí wọ́n lọ ṣe. Àwọn èèyàn kan ń bínú sọ́kàn nínú àwọn àgbà òṣèré ilé wa ní Razak Ọláyíwọlá, táwọn èèyàn tún mọ̀ sí Òjòpagogo. Ṣùgbọ́n lù gángan lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún o. Bó ṣe kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì, táwọn kan sì ń sọ pé àwọn kò róhun tó burú nínú tí ọkùnrin yìí kọ. Bó tilẹ̀ jẹ́ páwọn míín sọ pé karamọ́ rẹ̀ ti pọ̀ jù àti pé ìyàwó tó wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ ló ń fàwọn ọ̀rọ̀ náà jò lára. Wọ́n ní pẹ̀lú àwọn ohun tó sọ yìí, ṣe ló sì dàbíi pé àárín òun àtìyàwó tó wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ kò gún mọ́. Ṣòwe Yorùbá kan ló sọ pé àìṣe dáadáa ará ayé ní múni rántí ará ọ̀run. Jẹ́ẹ́jẹ́ ni ọkùnrin yìí ṣèrántí ìyàwó tó kọ́kọ́ fẹ́ láàárọ̀ ọjọ́, ṣùgbọ́n tíyẹn ti kú láti nǹkan bíi ọdún 25 sẹ́yìn o. Ló bá kọ̀rọ̀ sórí ìkànnì rẹ̀ láyàjọ́ ìrántí ọjọ́ tí obìnrin náà jáde láyé, ìyẹn ọjọ́ 21 oṣù karùn-ún ọdún 2000. Lábẹ́ fídíò ibi tí obìnrin náà ti ń pẹ̀sà tí Òjòpagogo gbé sórí ìkànnì rẹ̀ ló ti kọ pé ọ̀pọ̀ èèyàn lè máa wò ó pé ta wá lobìnrin yìí, àwọn mọ̀lẹ́bí, ọ̀rẹ́ àtàwọn olólùfẹ́ wa láyé ìgbà náà lọ́hùn ló lè rántí rẹ̀. Òun gan làbá máa pè ní igi lẹ́yìn ọgbà ẹni, ẹni tí wọ́n máa ń sọ pé bẹ́ẹ̀ bá rọ́kùnrin tó ń ṣàṣeyọrí, ìyàwó alálùbáríkà kan wà lẹ́yìn rẹ̀ ni. Obìnrin yìí gan-an nìyẹn. Orúkọ rẹ̀ ní Ọláyíwọlá Fúnmiláyọ̀ Àkànkẹ́. Ó jẹ́ nìkejì mi nínú ohun gbogbo. Akọrin, akéwì, oníjó àti òṣèré tó dáńtọ́ ni. Olùrànlọ́wọ́ mi ni, alátìlẹ́yìn mi, ọ̀rẹ́ mi, ìfẹ́ mi, ohun gbogbo nínú ohun gbogbo fún mi. Láti ọjọ́ 21 oṣù karùn-ún ọdún 2000 ló ti fi wá sílẹ̀ lọ. Bí àná ló ṣì ń jọ, máa sinmi lọ o, Àkànkẹ́ mi. Báyìí ni Òjòpagogo kọ ọ̀rọ̀ náà ní ìrántí ìyàwó rẹ̀. Ṣùgbọ́n àwọn kan ti ń sọ pé olúwa mi, èyí ò wá pọ̀ jù. Wọ́n ní ṣé ìyàwó ilé kì í ṣalátìlẹ́yìn rẹ̀ ni? Ṣé kì í ṣèfẹ́ rẹ̀ ni? Àti pé bó ṣe ń kí oríkì obìnrin tó ti kú ìbí ìgbà tó wà láyé dàbíi pé ó fi ń ṣọ́yàwó tó wà nílé nínú ni. Wọ́n ló kù díẹ̀ káàtó, àbí báwo ló ṣe fẹ́ kórí lára ẹni tó wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ báyìí? Wọ́n ní sóhun tó ń sọ ni pé Mojí Afọláyan tó jẹ́yàwó lọ́ọ̀dẹ̀ rẹ̀ báyìí kò ṣàtìlẹ́yìn fún un látọdún 25 tóbìnrin náà ti kú ni. Ṣùgbọ́n tọ̀ lójú táwọn míín fi wò ó. Wọ́n níyàwó ìgbà èwe ọkùnrin òṣèré yìí ni, òun ló sì mọ̀ nítorí tó fi ń sọ bẹ́ẹ̀. Àwọn tó mọ obìnrin náà nígbà ayé rẹ̀ sọ pé èèyàn dáadáa ni. Tóyọ̀sí Adésànyà tiẹ̀ sọ pé òun ò lè gbàgbé ọjọ́ ìṣẹ̀lẹ̀ náà nítorí oko eré kan làwọn wà tí wọ́n fi ránṣẹ́ pé Òjòpagogo pé ara bàbá òṣèré náà kò yá. Àsìkò náà ni wọ́n tàn kúrò lóko eré tí wọ́n fi túfọ̀ ikú ìyàwó rẹ̀ fún un. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àwọn èèyàn láwọn ọ̀rọ̀ tó kọ náà ṣeé ṣe kó bí obìnrin tó wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ nínú. Tẹ́ ò bá gbàgbé, òṣèré ẹgbẹ́ ẹ̀ tó jọmọ àgbà òṣèré ní Adelove, ìyẹn Mojí Afọláyan lòjòpagogo fẹ́ lẹ́yìn tíyàwó rẹ̀ àkọ́kọ́ kú, tó sì ti ṣàbíamọ lọ́ọ̀dẹ̀ rẹ̀. Ṣé ẹ ti gbọ́ iṣẹ́ tí Ìyábọ̀ Òjó rán sáwọn èèyàn yìí? Abiyamọ okú ọ̀rọ̀ ọmọ lòṣèré ilé wa tọmọ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ lọ sílé ọkọ, tí wọ́n sì ti wà lórílẹ̀‐èdè Tanzania fún àṣekágbá ìgbéyàwó náà báyìí. Ìyábọ̀ Òjó fọ̀rọ̀ náà ṣe pẹ̀lú bó ṣe bọ́ síta tó sì dáwọn tí wọ́n ń sọ̀rọ̀ tí wọ́n sì ń gbèrò burúkú fọ́mọ rẹ̀ àtìgbéyàwó ọmọ náà pé kò ní í tọ́jọ́ lóhùn. Òṣèré yìí ti sọ pé ohun tó ṣẹlẹ̀ sí òun kò ní í ṣẹlẹ̀ sí ọmọ òun, àti pé gbogbo èròǹgbà àwọn ẹni ibi lórí Priscilla kò ní í wá símúṣẹ. Ó lẹ́ni tó ń wò ṣẹ́jú akànlọ̀rọ̀ náà yóò jẹ́ fún wọn, wọn ò pẹ́ létí omi kọrin kése. Nínú ọ̀rọ̀ tó ṣèrè tí wọ́n tún máa ń pè ní Queen Mother yìí sọ ló ti ṣàlàyé pé mo ti kọ oríṣiríṣiì nǹkan táwọn èèyàn, pàápàá jùlọ àwọn bloggers ń sọ nípa ìgbéyàwó ọmọ mi, bóun pàápàá kò ní í gbélé ọkọ bíi tèmi. Mi ò ní ohun púpọ̀ tí mo fẹ́ sọ fún yín lórí eléyìí nítorí ọ̀pọ̀lọpọ̀ nínú yín ni kò mọ ohun tó ṣẹlẹ̀ láàrin èmi àti bàbá àwọn ọmọ mi yìí. Ṣé ẹ rò pé ìgbéyàwó àwọn ìlúmọ̀ọ́ká máa ń rọrùn ni? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń là kọjá, ṣùgbọ́n nítorí a wà lójú táyé, a máa ń gbìyànjú láti díbọ́n bíi pé nǹkan ń lọ dáadáa. Ṣùgbọ́n fásìkò wo la fẹ́ ṣe léyìí dà? Ṣé dandan ni kéèyàn kú sínú ìgbéyàwó nítorí pé ó fẹ́ kírú ìgbéyàwó náà wà títí ni? Àṣà ipá wa lórí rẹ̀, ṣùgbọ́n ńgbà tóhun gbogbo kò lọ bó ṣe yẹ kó lọ, kó ní kálukú máa lọ́ ń lọ rẹ̀ lèyí tá a rò pó tọ́. Ṣùgbọ́n ní ti ọmọ mi, ó ní ìrìn àjò tiẹ̀ tó ń rìn, mo lè tọ́ ọ sọ́nà, ṣùgbọ́n mi ò ní gbé ayé rẹ̀ fún un. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń dúró de ìgbà tí ó kọ ọkọ sílẹ̀ tí ó kúrò nílé ọkọ, Ẹ máa ní láti dúró pẹ́ gan-an ni o. Priscilla kì í ṣèmi, ìtàn ìgbésí ayé rẹ̀ yóò sì yàtọ̀ sí tèmi. Báyìí ni Ìyábọ̀ Òjó sọ. Ọ̀pọ̀ àwọn abiyamọ ni wọ́n ti ń ṣépè fáwọn tó ń robiro ìgbéyàwó ọmọdébìnrin yìí, tí wọ́n sì ń sọ pé àfi táwọn pàápàá kò bá gbàdúrà pé kọ́mọ wọn ṣe nǹkan rere láyé ní kí wọ́n máa ronú ibi sí ìgbéyàwó ọmọ yìí. Bẹ́ẹ̀ ni wọ́n ń gbàdúrà pé lágbára Ọlọ́run, ibi táwọn èèyàn náà fojú sí, ọ̀nà ò ní gbabẹ̀ lórí ọ̀rọ̀ ìgbéyàwó Priscilla, àti pé ọmọ yìí máa pẹ́, ó máa gbó nílé ọkọ rẹ̀ yìí. A ò rí jù báyìí lọ lọ́sẹ̀ yìí. Ẹ tún pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀ fún àkọ́tún bó ṣe ń lọ lágbo òṣèré. Títí ìgbà náà, ìpàdé wa bí oyin.